Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́ tí ń wò wá. This is CrossBlog STV. Don't forget to subscribe, like and share. Bàbá Násìrì ti jáde o láti wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lórí ìṣèjọba bàbá Tinubu, Ọọ̀ni of Ifẹ̀, Ṣèyí Mákindé àti Olúbàdàn àti gbogbo ẹrúkèrúrè tó ń lọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Bàbá ní àwọn ò bá ìjọba Tinubu jà o, àwọn ò dẹ̀ gbógun ti ìjọba Tinubu, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń rán oríṣiríṣi àwọn èèyàn láti wá arrest wọn. Gbogbo ẹ̀ náà ni Ọlọ́run rí. Òun ni bàbá ìtú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Jẹ́ ká wá nǹkan fìdílé, ká fìdílé nǹkan, ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Nasiri, torí pé bó bá ṣe rí lọ́kàn wọn làwọn ṣe máa mú jáde. Ẹ jẹ́ a jọ gbọ́.
Mú jáde nínú nǹkan tí mo sọ ni pé ìyàtọ̀ wà nínú ohun Olúwa àti ká pe àkíyèsí àti ká sọ òótọ́. Bí o bá sọ òótọ́ fún ènìyàn, ẹni orílẹ̀-èdè, ìdílé ẹ, ará àbí ọ̀rẹ́ àbí ìjọ, tí wọ́n bá gba ọ̀nà mìíràn yí padà láti dojú ogun kọ ọ́, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, sọ fún wọn pé ká má bínú, torí pé àbọ̀ wá bá lóòótọ́. Òótọ́ tó sọ fún wọn yẹn, tó bá sì yá, wọ́n sì máa padà pé, "Ah, lágbájá dẹ̀ sáwà sọ ọ́." Tó bá ti jó òótọ́ ló sọ, má wo ohun táyé máa sọ. Má bá ní a máa kọrin kan nígbà tá a wà ní towards 70s, 80s. A máa kọrin kan nígbà tá a wà ní primary pé ọ̀rọ̀ tí mo bá ráyè sọ tó yí bírí, tó yí bírí, ọ̀rọ̀ tí mo bá ènìyàn sọ tó yẹ gẹ́rẹ́, tó yẹ gẹ́rẹ́, máa kúnlẹ̀, máa gbàdúrà, máa bẹ́lẹ́dàá mi sọ̀rọ̀. Bí o bá jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run, tó o bá bá àwọn èèyàn sọ̀tọ̀, tí ìbá ohun Ọlọ́run là kì í ṣe sọ́ọ̀rì fún bọ́, tó bá ti jẹ́ òótọ́, tó bá jẹ́ ọmọ Ọlọ́run, táyé ní àwọn ò fẹ́, ẹ má bínú, òótọ́ ni mo bá yín sọ. Simple as ABC. Fún àwọn ọmọ Ọlọ́run, bí a bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, one, à ń sọ̀rọ̀ ní ojú tó lé, ojú tó ko, à ń sọ̀rọ̀ láàárín ọjà, à ń sọ̀rọ̀ níbi ní ìkóríta, à ń sọ̀rọ̀ ní gbangba ìta níbi tí ẹni tó ń gbọ́ wa èèyàn mẹ́ta ni. Èkíní, ẹni tó ń sọ̀rọ̀ ẹnu wa. Èkejì, ẹni tó fẹ́ ọ̀rọ̀ ẹnu wa àtọkàn wa. Ẹ̀kẹta, ẹni tí ọ̀rọ̀ tá a tẹ̀ ń sọ tí ò tiẹ̀ yé rárá tákàdá dé dá sí. So bí ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ṣe rí nìyẹn. Ní àwọn nǹkan wọ̀nyí, ojúlówó ọmọ Ọlọ́run ó gbọ́dọ̀ rí dájú pé tóun bá sọ̀rọ̀, táwọn èèyàn bá gbà, tá bá rí i sódì, ẹ má bínú, torí Ọlọ́run. Mo bá yín, mo gbà yín nímọ̀ràn ni. Ìmọ̀ràn kì í ṣe ogun àbí òótọ́ fi sọ. Òtítọ́ àti ìmọ̀ràn kì í ṣe tipátipá. Ẹni bá gbà gẹ́gẹ́, ẹni tó bá gbà gẹ́gẹ́, tẹ́ni tó bá sọ fún bá bínú, má bínú, simple. Tí ayé bá ti gbọ́ òótọ́ rẹ sí òdì, ìyẹn àwọn ohun tí mo sọ ní kúkúrú. Finally, eléyìí mo fẹ́ bá orílẹ̀-èdè sọ, mo dẹ̀ bẹ̀ gbogbo àwọn spiritual leader wa, traditional leader wa, political leader wa kárí ayé tí mo ti fi media ṣẹ̀ ní ọ̀nà kan bí èkejì, àtàwọn fans wa, ẹ má bínú. Níbi òtítọ́ lé òkè ṣe bí ohun Olúwa o, àbí ibi ìmọ̀ràn, bóyá mo fi ìtara ènìyàn bá wa sọ̀rọ̀. Mo ní ayọ̀ ńlá kan ní àìpẹ́ yìí, ní àná, kí n tó sọ ayọ̀ ńlá yẹn. One, eléyìí tí bàbá Tinubu, àwọn èèyàn kan rò pé bóyá mo against ìjọba bàbá Tinubu. Mi ò against bàbá Tinubu, mi ò sì against ìjọba rẹ̀. Ẹni ọmọ Yorùbá tó bá against Tinubu ní àkókò yìí àbí ìjọba rẹ̀, orúkọ tá a lè pè ní ọmọ àlè ilẹ̀ Yorùbá. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Mo sọ̀rọ̀. Ìkíní ni pé Haúsá ló ṣẹ̀ṣẹ̀ kúrò ń bẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo la ṣe tó máa expect kí Haúsá tó wá padà síbẹ̀ nígbà tí í ṣe àwọn nìkan la dá Nàìjíríà fún?
This is not a issue of tribalism, ṣùgbọ́n tí èèyàn wa bá ń ṣe tó kùn díẹ̀ káàtó, ẹ jẹ́ á sọ fún pé kinní yìí o kò wá òkè, bóyá ó lè rí àtúnṣe sí i. Lénìí, bí wọ́n bá ní kán dìbò lónìí o, tí mo bá máa dì í, Tinubu ni ń dìbò fún o. Kì í ṣe pé bóyá àwàdà o. Tó ìdí ẹ̀ ní pé mi ò lè ever lọ dìbò fún Haúsá, mi ò lè ever dìbò fún Ìgbò ní àkókò yìí. Kí ni ìdí? Kì í sọ̀rọ̀ tribalism. Kí ni ìdí? Ni pé Haúsá ló ṣẹ̀ kúrò ń bẹ̀. Ọmọ ẹni ìbá ìṣèdí bẹ̀bẹ̀rẹ̀ á lè filẹ̀kẹ̀ sídìí ọmọ ọlọ́mọ. Ó wà, ó bá Bíbélì mu, ó dẹ̀ bá natural mu, general. Ṣùgbọ́n o, ìjọba tí Tinubu ń ṣe in tí àwọn èèyàn rò pé mò ń criticize ẹ̀, rárá o. Ohun tí mò ń gbìyànjú láti sọ fórílẹ̀-èdè yìí tí wọ́n fi ń wá mi kiri traditionally, religionally, politically, láti arrest mi, láti fìyà jẹ mí, láti gbé mi pamọ́, láti silent mi, mi ò criticize wọn. One, there is a difference between individual benefit and general benefit. Ohun tí ó ń dùn mí ni pé oore ọ̀fẹ́ àkọ́kọ́ tí a ní, Ọbásanjọ́ ṣe wíríwíri, ó bá lọ, ìyẹn lọ nílẹ̀ Yorùbá. This is the second chance we have. Ipò tí ẹ rí yẹn, nǹkan mẹ́ta ló lè gbà lọ́wọ́ wa. Ikú lè gbà á, ọ̀tẹ̀ àwọn èèyàn lè gbà á, time téèyàn fẹ́ lò lè expire, ó lè gbà á. So ipò lọ títí. There is a difference between individual benefit and general benefit. Ìjọba tí Tinubu, bàbá wa Tinubu ṣe, individual benefit ni, is not a general benefit. Kí bàbá Tinubu kó gbogbo ọmọ Yorùbá sí gbogbo post tó wà ní Nàìjíríà, ó dáa, but individual benefit ni. Ní òpin gbogbo ìjọba ọdún 4 tí ń lọ báyìí, ọdún yẹn ọdún campaign ní òpin gbogbo ìjọba ọdún tí bàbá Tinubu fà lò, ó ti lọ ọdún 4 báyìí. Ìbéèrè wa ni pé kí ni general benefit tí ilẹ̀ Yorùbá benefit pé nígbà tí Tinubu bá tẹ̀ kúrò bẹ́ẹ̀, benefit Yorùbá rèé o, rè interman record rèé pé again nílẹ̀ Yorùbá. Ó lóun fẹ́ gbé bank, òun fẹ́ gbé school, army, gbogbo ẹ̀ di àárọ̀ yìí a sì ń gbọ́ ni. Kí ni benefit wa? Bí èèyàn bá fi ọdún 3 pinlẹ̀ṣẹ̀ wèrè, ọdún mélòó ni yóò fi ya wèrè? Mi ò against bàbá. Èkíní, tí bàbá Tinubu bá parí ìjọba rẹ̀ lónìí, wọn ò ní dárúkọ Tinubu pé òun ló ṣèjọba mọ́. Wọ́n á sọ wípé ìgbà tí ẹ̀yà Yorùbá ṣèjọba ni wọ́n á dárúkọ. Ẹ̀bẹ̀ tí mò ń bí àwọn ọmọ Ọlọ́run pé ẹ má jẹ́ kí àkókò yìí, oore ọ̀fẹ́ yìí ó tó fò wá lórí o. Àwọn olórí wa nínú ìgbàgbọ́, nínú ẹ̀sìn, àwọn ọba wa, àwọn political leader wa, àwọn bàbá Bísí Àkàndé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ lọ bá bàbá Tinubu pé bí ìlú ṣe rí ò rọgbọ. Ẹ má tàn, ẹ ń tan bàbá yẹn, ẹ ń parọ́ fún un. Ẹ jẹ́ kó mọ̀ kí ìjọba rẹ̀ ó lè jẹ́ ẹ̀rí ńlá fún ilẹ̀ Yorùbá ní àkókò yìí. Mi ò against ẹ̀. Tí ẹ bá dẹ̀ rí mi bí ẹni tó against ẹ̀, gbogbo yín ẹ má bínú. Ṣùgbọ́n mo mọ̀ wípé bó pẹ́ bóyá, ọ̀rọ̀ tẹ́rí yẹn yóò sọra rẹ̀ dandan. Bó pẹ́ bóyá, ọ̀rọ̀ tẹ́rí yẹn yóò sọra rẹ̀ dandan. Ìyẹn ti èkíní. Pé bàbá Tinubu appoint àwọn ọmọ Yorùbá sí position, individual benefit ni.
Ẹ jẹ́ kí Yorùbá gangan ká benefit nínú ìjọba yìí. Ẹ má jà tàn wọ́n. That is number one. Number two, mo fẹ́ pe ọkàn àwọn ẹ̀gbọ́n wa sí wàá. Mo dẹ̀ sọ fún wa, mi ń ṣe political talk or prophet, mi ì dẹ̀ ṣe ajìjàngbara freedom fighter, mi ì dẹ̀ ṣe activist. I'm just an evangelist and a prophet of the living God. Ẹ take note yẹn. Àdúrà tèmi ní fún gbogbo èèyàn kó dáa fún wọn ní ìgbà tiwọn, kí a lè sọ rere ní ìgbà tiwọn. That is all. Number two, ẹ wo ayọ̀ ńlá tí a ní nínú ìjọba bàbá wa Olúbàdàn tuntun, bàbá wa Rasheed Ládọjà. Ní the first ọjọ́ tó joyè, ẹgbọ́n tó béèrè fún ìlú Ìbàdàn, ó lóun fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ó fún un ní Ìbàdàn State. Ní èkejì, ipò ọba zoni, ó bẹ̀rẹ̀ lórí, ó béèrè mọ̀ pé á béèrè náà ni ó béèrè. Olú Ìbàdàn kọ́kọ́ ó ń gba first class ọba ní Ọ̀yọ́ State. Ẹ wo achievement ńlá everlasting. Bí wọ́n fún ní state bọ́n tí fún, ó ti wà ní record títí ayé pé bàbá yẹn ti create, ó ti become an everlasting heroes nínú ìjọba ẹ̀ tí ọba kankan ò tí ì break record rẹ̀. Ẹ wo gbogbo ogun tí bàbá Ṣèyí Mákindé gbé ti bàbá Olúbàdàn. Ẹ wo nígbà tí ó wọlé tán, tí ó jọba tán, ẹ wo bó ṣe tó mú bàbá Ṣèyí Mákindé tó mú mọ́ra, tó dẹ̀ gbé gbogbo tí bàbá Ṣèyí Mákindé fi ṣe, tó dẹ̀ gbé kúrò lọ́kàn, tó tún bring ẹ̀. Èyí tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ò dẹ̀ lè ṣe, tí wọ́n á fọlọ́pàá máa mú ẹni tó bá gà wọ́n lórí afẹ́fẹ́. Ẹ wo ìgbé ayé bàbá yẹn, a Muslim to the core. Ẹ wo ẹwà Ọlọ́run nínú ayé bàbá yẹn, bó ṣe dàgbà tó. Ẹ wo ohun tán pè ní àgbà ilẹ̀ Yorùbá. Ó béèrè ìkan ayérayé fún ìlú ẹ̀. Ẹ wo ohun tó achieve tí ò tí ì pé ọdún kan tó gorí àlééfà. Ní tí à ń bá àwọn ọba wa, Christian leader wa, bàbá Tinubu sọ nìyẹn. Ẹ gbé irú ìgbé ayé bàbá yẹn, ẹ̀yin náà break everlasting record. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ó ní ìjọba yóò dáa, ó ní kò sí tó bad. Ó ní nígbà tí bàbá Tinubu bá tó kàn, tó bá tó re-elect, ó ló tún máa dáa sí i. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ ń pa mi ò má bínú o, kò parọ́ o, but kò bá bàbá rẹ̀ Tinubu sọ̀ọ́tọ́ as a first class, as number one ọba in Yorùbá land and in Nigeria this time around, kò bá sọ̀ọ́tọ́. Kí ni díẹ̀? Ẹ jẹ́ kí gbogbo bàbá Ọọ̀ni of Ifẹ̀ rí message àtàwọn èèyàn ní ọ̀nà Ìbàdàn sí Ifẹ̀ roundabout, Ifẹ̀ roundabout sí Ifẹ̀, àṣẹ olú ọba ilẹ̀ Yorùbá, olú ìlú ilẹ̀ Yorùbá. Ṣé bàbá Ọọ̀ni of Ifẹ̀ rí i pé ọ̀nà yẹn dáa ni? Ifá ní alákàrà jọ sọ̀ká tó dé Ifẹ̀. Ṣé agbẹ́dọ̀ fi ọ̀nà yẹn ṣépè? Ọ̀nà tó lọ sí olú ìlú gbogbo ilẹ̀ Yorùbá, ṣé agbẹ́dọ̀ fi ṣépè fún èèyàn kí ilẹ̀ tó sún kó má kú? Bàbá Ọọ̀ni of Ifẹ̀ ṣe ń gba ọ̀nà yẹn, Ìbàdàn sí Ifẹ̀, Ifẹ̀ sí Iléṣà, Iléṣà sí Àkúrẹ́, Ifẹ̀ sí gáràjì Ọlọ́dẹ, gáràjì Ọlọ́dẹ sí Oǹdó. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ sì gba ọ̀nà yẹn, ó sì sọ pé nǹkan dáa, kò sì lè béèrè. Ẹ lọ wo àwọn ọ̀nà north bá ṣe ṣe, ọ̀nà tó wọ orí ìlú ilẹ̀ Yorùbá. Ẹ lọ wo Òṣogbo sí Ọ̀fà, ẹ lọ wo ọ̀nà bí ọ̀nà ṣe bàjẹ́. Ẹ lọ wo Ẹdẹ Òṣogbo sí Gbọ̀ngán, ẹ wo bí ọ̀nà ṣe wú kalẹ̀ bẹ́ẹ̀. Eléyìí kan tí gbogbo wa rí ni, kì í ṣe bóyá a fi bèèyàn jẹ́. Eléyìí tí bàbá Ọọ̀ni of Ifẹ̀ máa fi béèrè Record ayérayé fún ilẹ̀ Yorùbá fún wa. Ó torí pé wọ́n fún un ní owó contract Ọ̀jájá email. Má bínú o bàbá, mi ò gan yín o, gbogbo ẹ̀yin àgbààgbà. Ṣùgbọ́n bí a bá lọ, ó mà yẹ ká sọ rere nípa wa. Ẹ má jà tan ìjọba, ẹ já sọ bí nǹkan ṣe rí fún ìjọba kí wọ́n lè ràn wá lọ́wọ́, kí season yín tí ẹ wà lókè yìí kó lè dáa. Mi ò gẹ́nikẹ́ni, mi ò against ẹnikẹ́ni. Kẹ́ má dẹ̀ bínú tẹ́ bá rí bí ẹ̀gàn. Ẹ wo àwọn èèyàn tó ní Èkó dáa. Ẹ lọ sí ọjà Èkó Jàǹkàrà tí Èkó ti ń pa over ₦1 billion sí gọ́ọ̀mẹ̀ntì ní oṣù. Wọ́n wú ọ̀nà yẹn kalẹ̀ ní odidi ọdún 2 3. Mo lọ síbẹ̀ ní December, mo dẹ̀ sunkún délé. Ẹ wá lọ fi ọjà Èkó kẹ́ lọ fi compare tòṣogbo, ọjà ọba lákùrẹ́, ti Èwí ọ̀fadó àti Gbági nìbàdàn. Èkó for that. It is well o, it is well o, it is well o. Ní tí mo lè sọ nìyẹn. Ẹ má jẹ́ kí ìjọba yìí ó jẹ́ individual benefit, ẹ jẹ́ ó jẹ́ general benefit, kó jẹ́ record, kó wà record for life. Now, mo ń lọ sí program ní Àjà ní December. Mo rí mọ́tò gbogbo kú sí Third Mainland Bridge. Kò pẹ́ tèmi náà ó gbé ìṣó lórí Third Mainland Bridge. Àwọn ọmọ olè láti wá yí wọn káàkiri. Wọ́n ní kí n gbé ATM jáde, wọ́n dẹ̀ ní POS dání lórun. Wọ́n bẹ̀bẹ̀ sí. Mo wá ní báwo la ń
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Daddy, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +234 70 2547 5427. Lẹ́ẹ̀kan sí, +234 70 2547 5427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.